Ẹ káàsán o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi nílé lóko. Orúkọ tèmi ni Ọlábísí. Ṣáájú, déètì òní ní ọjọ́ 25 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024. Ọjọ́ 25 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024. Today's date is the 25th day in the month of September, year 2024, and as I've said earlier, my name is Ọlábísí. Lọ́sàn-án yìí, mo fẹ́ sọ nípa ẹ̀yà gbólóhùn, types of sentence. Ẹ̀yà gbólóhùn, mo pín sí ìpele bíi méjì sí mẹ́ta nítorí oríṣi gbólóhùn 10 ló wà, ṣùgbọ́n fún èní, màá sọ nípa oríṣi gbólóhùn mẹ́rin fún wa. Màá kọ́ wa ní oríṣi gbólóhùn mẹ́rin, torí ẹ̀ ni mo ṣe pè ní ẹ̀yà gbólóhùn. Mo wá kọ àkọ́kọ́ sí ìpele kìíní. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, àá tún mú ìpele kejì, àá tún ṣàlàyé bíi mẹ́ta sí mẹ́rin sí tá a fi máa parí oríṣi ẹ̀yà gbólóhùn tó wà. Ẹ̀kọ́ tọ̀sán yìí, ó wà fún àwọn ọmọ ilé ìwé sẹ́kọ́ndìrì kékeré àti gíga. Ilé ìwé sẹ́kọ́ndìrì kékeré, JSS 1 to 3 and SS 1 to 3. This lesson is meant for secondary school students. Ẹ̀yà gbólóhùn. Gbólóhùn simply means sentence. Ẹ̀yà, type. That means we want to talk about the different types of sentences that we have. Àkọ́kọ́ tí màá mẹ́nubà, gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe. Gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe, òun náà ni a máa ń pè ní gbólóhùn alábọ́dé. Gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe náà là ń pè ní gbólóhùn alábọ́dé. Simple sentence. It is called simple sentence. Gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe, òun ni gbólóhùn tó ní ọ̀rọ̀ ìṣe kan ṣoṣo péré. Simple sentence have only one verb. Ọ̀rọ̀ ìṣe, verb. Ọ̀rọ̀ ìṣe túmọ̀ sí verb, action word, ọ̀rọ̀ tó ń sọ ohun tí èèyàn ṣe. Àpẹẹrẹ: Ṣadé se ìrẹsì. Ṣadé se ìrẹsì. Sè ni ọ̀rọ̀ ìṣe tó wà nínú gbólóhùn àkọ́kọ́ yẹn. Gbólóhùn ẹlẹ́ẹ̀kejì, Bọ́lá dín ẹja. Bọ́lá dín ẹja. Dín ni ọ̀rọ̀ ìṣe tó wà nínú ẹ̀. Gbólóhùn kẹta, Kọ́lá pa ajá. Kọ́lá pa ajá. Ọ̀rọ̀ ìṣe inú gbólóhùn yìí ni pa. Ẹ̀kẹrin, Ṣẹ́gun pe olùkọ́. Ṣẹ́gun pe olùkọ́. Ọ̀rọ̀ ìṣe gbólóhùn yìí ni pè. Bádé na Ṣọlá. Bádé na Ṣọlá. Ọ̀rọ̀ ìṣe tó wà nínú gbólóhùn yìí ni nà. I have five different examples here. Examples of simple sentence. The first one, Shade cooked rice. The verb there is cook. The second one, Bola fried fish. The action word there, known as verb, is the fried. Kola pa ajá. Kola killed a dog. Killed is the action word there. And the fourth one, Shegun called the teacher. Called is the action word there. The fifth example, Bade beat Shola. Beat, action word. The second type of sentence, complex sentence. Oríṣi gbólóhùn kejì tí màá mẹ́nubà lọ́sàn-án yìí ni gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe. Gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe tí a mọ̀ sí gbólóhùn oníbọ̀ọ́. Gbólóhùn oníbọ̀ọ́ ni gbólóhùn tó ní ju ọ̀rọ̀ ìṣe kan lọ. Ó ní ju ọ̀rọ̀ ìṣe kan lọ. Ẹ má gbàgbé pé tàkọ́kọ́, ẹlẹ́yọ. Tí mo bá fẹ́ ra nǹkan, tí mo bá ní ẹ mú ẹyọ kan wá, if I say bring one. Ẹlẹ́ẹ̀kejì, ọlọ́pọ̀, ẹ mú nǹkan púpọ̀ wá, ó túmọ̀ sí pé ó kọjá ẹyọ kan. Gbólóhùn oníbọ̀ọ́ tí a mọ̀ sí ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe, ó ní gbólóhùn tó ní ju ọ̀rọ̀ ìṣe kan lọ. Àpẹẹrẹ: Kúnlé kọ ìwé tà. Kúnlé kọ ìwé tà. Kọ àti tà, ọ̀rọ̀ ìṣe méjì ló wà nínú gbólóhùn yìí. Àpẹẹrẹ kejì, Ṣọlá dín ẹja jẹ. Ṣọlá dín ẹja jẹ. Dín àti jẹ, ọ̀rọ̀ ìṣe méjì tó wà ní gbólóhùn yẹn nìyẹn. Gbólóhùn kẹta, Bọ́lá fọ aṣọ sá. Bọ́lá fọ aṣọ sá. Fọ̀ àti sá, òun ni ọ̀rọ̀ ìṣe tó wà ní gbólóhùn yìí. Gbólóhùn kẹrin, Fọlárìn pa adìyẹ sè. Fọlárìn pa adìyẹ sè. Pa àti sè. Àpẹẹrẹ karùnún, olùkọ́ gún iyán jẹ. Olùkọ́ gún iyán jẹ. Gún àti jẹ. I have five examples here of a complex sentence. The second type of sentence we're discussing is complex sentence, a sentence that has more than one verb. Examples: Kunle wrote a book for sale. Wrote, sale, action words two.
The second one, Shola fried fish and ate. Shola fried fish. We have fried and we have ate. Two action words there. The third one, Bola washed clothes and spread it. Bola has washed clothes and she spread the cloth. Wash and spread, the two action words there. The fourth one, Folari killed a chicken and cooked it. Killed and cooked are the action words there. And the fifth one, the teacher pounded yam and ate. The teacher pounded yam and ate. You have pound and you have the other action word as eating. Oríṣi gbólóhùn kẹta tí mo fẹ́ mẹ́nu bà ni à ń pè ní gbólóhùn ìbéèrè. Gbólóhùn ìbéèrè, known as interrogative sentence. Irú gbólóhùn yìí ni gbólóhùn tí a fi ń ṣe ìbéèrè, a fi ń ṣe ìwádìí nǹkan. Interrogative sentences are sentences that are used to know more about things. It is a sentence that is used to ask questions. When you begin to ask questions, that is an interrogative sentence. Àwọn gbólóhùn ìbéèrè máa ń ní nǹkan méjì kan tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀. They have two things that are important. Àkọ́kọ́, atọ́ka ìbéèrè. Atọ́ka ìbéèrè. Ẹlẹ́ẹ̀kejì, àmì ìbéèrè. Atọ́ka ìbéèrè, àwọn ni mo falà sí nídìí yìí. Atọ́ka ìbéèrè àti àmì ìbéèrè. Atọ́ka ìbéèrè, the adjective. Every interrogative sentence has one characteristic that is common to them. They must have the adjective that is asking the question, and then they must have the question mark. Atọ́ka ìbéèrè: kí lo, níbo, kí ni, báwo, ǹjẹ́, ta ló, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wá wo àpẹẹrẹ. Kí lo fẹ́? Kí lo fẹ́? What do you want? What? Ìkejì, báwo lẹ ṣe gbọ́? Báwo lẹ ṣe gbọ́? How did you hear? How? Ẹlẹ́ẹ̀kẹta, ta ló pè mí? Ta ló pè mí? Who called me? Who called me? Who is the adjective there. Ẹ̀kẹrin, níbo lẹ lọ? Níbo lẹ lọ? Where did you go? Where did you go? Where is the adjective there. Ìkarùn-ún, ta ni ẹ fẹ́ rí? Ta ni ẹ fẹ́ rí? Who do you want to see? Who do you want to see? Ta ni ẹ fẹ́ rí? The third type of sentence I'm talking about is the interrogative sentence, as I've said before, and the adjective are the ones I underlined with red. Kí lo, kí lo, what? Báwo, báwo, how? Ta ló, ta ló, who? Níbo, where? Ta ni, who? Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹrin tí mo fẹ́ ká mẹ́nubà, gbólóhùn alákànpọ̀. Alákànpọ̀, compound sentence. Gbólóhùn alákànpọ̀ ni gbólóhùn tó ní ọ̀rọ̀ àsopọ̀ nínú. Gbólóhùn alákànpọ̀ ni gbólóhùn tó ní ọ̀rọ̀ àsopọ̀ nínú. A compound sentence is a sentence that has a conjunction. There has to be a conjunction there to pull it together and make it one. Two different things brought together by a conjunction. Ọ̀rọ̀ àsopọ̀. Àpẹẹrẹ, mo pe Títí ṣùgbọ́n kò gbọ́. Mo pe Títí ṣùgbọ́n kò gbọ́. Ọ̀rọ̀ àsopọ̀ inú gbólóhùn yìí ni ṣùgbọ́n. Ẹlẹ́ẹ̀kejì, Ṣọlá àti Kúnlé lọ sí Ìbàdàn. Ṣọlá àti Kúnlé lọ sí Ìbàdàn. Àti òun ni ọ̀rọ̀ àsopọ̀ tó wà nínú gbólóhùn yìí. Ìkẹta, Kíkẹ́ pẹ̀lú Ṣeun ni wọ́n pọn omi. Kíkẹ́ pẹ̀lú Ṣeun ni wọ́n pọn omi. Pẹ̀lú ni ọ̀rọ̀ àsopọ̀ tó wà nínú gbólóhùn yìí. Fikáyọ̀ wá sí ilé mi àmọ́ kò bá mi. Fikáyọ̀ wá sí ilé mi àmọ́ kò bá mi. Àmọ́ ni ọ̀rọ̀ àsopọ̀ tó wà nínú gbólóhùn ẹlẹ́ẹ̀kẹrin yìí. Gbólóhùn karùn-ún, olùkọ́ nà mí ṣùgbọ́n mi ò sunkún. Olùkọ́ nà mí ṣùgbọ́n mi ò sunkún. Ṣùgbọ́n òun ni ọ̀rọ̀ àsopọ̀ tó wà nínú gbólóhùn yìí. The fourth type of sentence we are examining this afternoon is called the compound sentence.
Sentence that has a conjunction. Examples: I called Titi, but she did not hear. But is the conjunction that is there. Shola and Kunle went to Ibadan. Shola and Kunle went to Ibadan. And is the conjunction there. Kike with Seun are the ones that fetched water. With is the conjunction there. Fikayo came to my house, but she didn't meet me. But. The teacher beat me, but I did not cry. But. Mo lérò wípé gbogbo wa la rí nǹkan gbámú nínú ẹ̀kọ́ ti ọ̀sán yìí. Inú mi dùn gidi láti jẹ́ kí ẹ mọ̀ wípé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, à á ṣe àtúnyẹ̀wò ráńpẹ́ lórí mẹ́rẹ̀ẹ̀rin yìí, níbi tí màá ti béèrè àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan kó tó di wípé a wá mẹ́nu bà oríṣi gbólóhùn míì sí, torí pé 10 ni, ṣùgbọ́n mẹ́rin la kọ́ lónìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá ṣe ìbéèrè àtúnyẹ̀wò lórí mẹ́rin yìí, àá wá tẹ̀síwájú lórí èyí tó tún kù. Fún ẹ̀kọ́ lórí Yorùbá, ó ṣeé ṣe kó jẹ́ ẹ̀yà gbólóhùn ni o, àbí lórí nǹkan mìíràn. Fún ẹ̀kọ́ tó yè kooro, fún wípé bóyá ẹ fẹ́ kí a bá yín kọ́ ọmọ yín sí, we do something that is called online lesson. We have online classes, we have private tutoring, we do private teaching at home. If you want us to mentor your children online or one to one on one, coming to their houses, we do it. Ẹ kàn sí wa fún eléyìí. Contact us if you need this. Alága ìjókòó, alága ìdúró, we are there for you. We cover your events for the best and you will enjoy it. Ẹ ṣeun gan, mo dúpẹ́.